Omolola Talks TV, enriching the Yoruba culture. Like and subscribe for more.
Bá tó jọ́ mẹ́ta, ẹ kú àti làákìrà ẹni. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ wa, ẹ̀yin tẹ́ ẹ ń tẹ̀lé wa, ẹ̀yin tẹ́ ẹ ò lè ṣe kẹ́ má wo ìkànnì Ọmọlọ́lá Talks TV. Ó tó jọ́ mẹ́ta o, ṣe dáadáa ni mo padà dé báyìí? Ọ̀dẹ̀ ò dáa bí, ọ̀dẹ̀ ò dùn bí, ṣàlàáfíà lẹ̀wà. Orúkọ mi ò yí padà, ọmọọbabìnrin ọmọlúàbí Ọmọlọ́lá Adépéjú. Èmi lọmọ ọba méjì, ìkan lóde Ọ̀tàn Àfòlé, ìkan lóde Èjìgbò. Èmi ni ó máa jẹ́ atọ́kùn àti adarí ètò tòní. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ìkànnì yìí, àṣà àti ìṣe ilẹ̀ káàárọ̀ òjíire òun ló ń gbé lárugẹ. Kí wá lóhun tí mo mú wá fún wa fún tọjọ́ òní? Kí lóhun tí mo fẹ́ kémi àti yín ká tún gbọ́, ká rí, ká lè mọ̀ nípa rẹ̀? Ẹ mọ̀ pé ohun tá a mọ̀ la mọ̀, èyí tá ò mọ̀ àgbà ẹni ní í ṣe. Àtẹ̀yìn náà bá ti mọ̀ lónìí, á jẹ́ pé kì í ṣàgbà yín mọ́nù. Nítorí ìdí èyí, ẹ máa bá mi ká lọ. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan. Kí lohun tá ó sọ lónìí? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé oríṣiríṣi ẹ̀dá, oríṣiríṣi ohun, òun ni Olódùmarè, ọba àkọ́kọ́, ọba àgbẹ̀yìn, ọba àárín gbùngbùn, òun ló dá, tó sì jẹ́ wípé ẹ̀dá àti ìsẹ̀mí kan, ayé kan, oníkálukú a máa ṣe tirẹ̀. Kí wá lohun tí mo fẹ́ ká pẹ̀kẹ́lù fún tọjọ́ òní? A ó máa ṣe àgbéyẹ̀wò ẹ̀dá kan, èyí tí mo pè ní Egbére. Kí ni ìgbàgbọ́ Yorùbá nípa Egbére? Ǹjẹ́ ẹ̀mí ni? Ǹjẹ́ ẹ̀dá ni? Ǹjẹ́ Egbére jẹ́ ohun tí àwọn ènìyàn tiẹ̀ nígbàgbọ́ nínú rẹ̀? Ẹ ò nílò láti wá ìdáhùn yín lọ síbikíbi. Orí ìkànnì yìí náà ni èsì sí ìdáhùn yín òun ló wà. Egbére jẹ́ ẹ̀dá, ó jẹ́ ẹ̀mí kan tí Olódùmarè dá, gẹ́gẹ́ bí ìgbà tí a bá ń sọ̀rọ̀ nípa àwọn òrìṣà, tá à ń sọ̀rọ̀ nípa àwọn odò, tá à ń sọ̀rọ̀ nípa àwọn ohun tí Olódùmarè tó dá, bẹ́ẹ̀ náà ló ṣe dá Egbére. Egbére jẹ́ ẹ̀mí kan èyí tí ń gbé ní aginjù. Ẹ má gbàgbé pé tẹ́ bá tẹ̀lé ìkànnì yìí dáadáa, mo ti sọ̀rọ̀ nípa aginjù àti oko àti igbó, èyí tó jẹ́ pé ohun mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí ò papọ̀ mọ́ra wọn ni. Mo ti yànnàná rẹ̀ nínú àwọn fọ́nrán kan tá a ṣe ní àwọn ọdún kan, àwọn oṣù kan sẹ́yìn. Oko òun níbi tí ènìyàn lè kú gìrì lọ láti wá jíjẹ mímu. Igbó, bóyá igbó etílé tàbí igbó èyí tó jìnnà, a lè fi igbó náà, a lè fi wé oko, bẹ́ẹ̀ a lè fi oko, a lè fi wé igbó. Ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ nípa aginjù, aginjù ní ibi tó jìnnà tó jẹ́ wípé ènìyàn yìí déédéé rìn lọ síbẹ̀ láì ṣe pé ó ní nǹkan pàtàkì tàbí ìdí tó fi lọ sínú aginjù. Nítorí pé aginjù ní àwọn ẹranko, àwọn ẹ̀dá ẹranko kan tí ènìyàn tí ò ṣeé ṣe kí ènìyàn bá pàdé nínú igbó tàbí nínú oko tí wọ́n ń gbé, bí àwọn kìnìún, bí ẹkùn, erin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ẹranko wọ̀nyí ni ẹranko tó ń gbé ní aginjù. Nítorí ìdí èyí, ohun mẹ́ta tí mo kà sílẹ̀, a lè fi igbó, a lè fi wé oko. Igbó òun la sọ di oko, nítorí wípé igbó ni, àwa la wá sọ di pé a ó máa dáko níbẹ̀, a ó máa ṣe àwọn ohun tá ó jẹ níbẹ̀. Ṣùgbọ́n aginjù, ibi tí ènìyàn ò lè fi dá oko ni. Aginjù, ibi tó jìnnà réré, ibi tó jẹ́ wípé tí ènìyàn bá ń rìn níbẹ̀, irun ara ènìyàn yóò mọ nàró, àwọn ẹran ara ènìyàn yóò mọ dìde, nítorí wípé nínú aginjù onírúurú ẹ̀mí àti ẹ̀dá làdániwáyé ló fi sọlẹ̀ síbẹ̀. Ìkan lára àwọn ẹ̀dá tó ń gbé ní aginjù òun ni Egbére, èyí tí a ó mọ yànnàná rẹ̀ lórí ètò fún tọjọ́ òní. Egbére jẹ́ ẹ̀dá tó kúrú púpọ̀, tí ò ga ju bí ìwọ̀n bàtà 2 sí 3 lọ, tó sì jẹ́ wípé ojú rẹ̀ dúdú kirikiri. Egbére ó jẹ́ ẹni tó jẹ́ pé irun orí rẹ̀ ó dàbí koríko àkísà. Egbére ó jẹ́ ẹ̀dá tó jẹ́ wípé ó ní apẹ̀rẹ̀ kan lọ́wọ́, èyí tí a mọ̀ sí ẹní. Apẹ̀rẹ̀ èyí tí a mọ̀ sí ẹní.
Ẹ mọ̀ dápọ̀ apẹ̀rẹ̀ èyí tá à ń gbé roko tá a fi ń kó àwọn èrè oko wálé kọ́ ni mò ń sọ o, ṣùgbọ́n apẹ̀rẹ̀ èyí tó dàbí èyí tí a tún lè pè ní ẹní, òun ni ó wà ní ọwọ́ egbére, tó sì jẹ́ pé ní gbogbo ìgbà a máa wa apẹ̀rẹ̀ yìí máyà, èyí tí mo pè ní ẹní. Tí mo bá bi wá léèrè nínú àwọn ìbéèrè àti ìdáhùn ìtakùrọ̀sọ pẹ̀lú ọmọọbabìnrin Adépéjú nígbà tí ètò bá kàn án, ẹ mọ́ gbàgbé àwọn gbólóhùn kọ̀ọ̀kan tí mo pè nínú fọ́nrán yìí, nítorí gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀ wípé ẹ ó kúkú jẹ̀bùn kan tàbí méjì nígbà tí ẹ bá pegedé. Kí má dóònà pẹnu, egbére jẹ́ ẹni tó ní ẹní tó máa ń wà mọ́yà. Egbére jẹ́ ẹ̀dá tó kúndùn láti máa sun ẹkún kíkorò, ẹkún kíkan. Ẹkún egbére ó jẹ́ ẹkún tó máa ń fa oríṣiríṣi àjálù aburú sí agbègbè tí ó bá wà, nítorí wípé ẹ̀dá ìbànújẹ́ lòun gangan jẹ́ fún ara rẹ̀. Nítorí ìdí èyí, ọ̀nà egbére jìn, àwọn ènìyàn sì gbàgbọ́ nínú rẹ̀ nítorí pé ẹ̀dá kan ni. Bẹ́ẹ̀ ni, àìrégbére láàárín ìlú. Bégbére bá ṣèèsì wọnú ìlú kan, àfi kírú ìlú bẹ́ẹ̀ kí wọ́n ṣẹbọ, kí wọ́n ṣètùtù, nítorí pé àmì egbére, àwọn oríṣiríṣi àjálù ayé òun ló wà lára rẹ̀. Bó bá farahàn yàn tàbí ó farahàn ìlú, irú ẹ̀dá bẹ́ẹ̀ ó gbúdọ̀ kún, tàbí irú ẹ̀dá tàbí irú ìlú bẹ́ẹ̀ wọ́n gbúdọ̀ kún fún ìre sísú, oríṣiríṣi ohun láti gbìyànjú kí àjálù aburú kó má bàa kọlù wọ́n. Irú ẹ̀dá báyìí ni egbére jẹ́ tó kún fún ìbànújẹ́, ẹni tí a máa sun ẹkún kíkan káàkiri gbogbo agbègbè tó bá wà. Kí wá ní ìgbàgbọ́ Yorùbá nípa ẹní tí egbére ń gbé kiri? Yorùbá tiẹ̀ nígbàgbọ́ wípé ẹní egbére ọrọ̀ ni, ọlá ni, ajé ni, ìyẹn fún ẹnikẹ́ni tó bá rí ẹní egbére yìí gbà tó sì dìímú fún odidi ọjọ́ 7 láì jẹ́ pé irúfẹ́ èèyàn bẹ́ẹ̀ ya wèrè tàbí irúfẹ́ ènìyàn bẹ́ẹ̀ kú. Ṣùgbọ́n kò ṣeé ṣe kí ènìyàn gba ẹní lọ́wọ́ egbére fódidi ọjọ́ 7 láì ṣe pé oríṣiríṣi àjálù ó jálù irú ènìyàn bẹ́ẹ̀, nítorí wípé egbére àti ẹní rẹ̀, àwọn méjèèjì yìí yára wọn, òòyà ni wọ́n tí wọn ò gbúdọ̀ yára. Àwọn méjèèjì á jọ máa wà papọ̀ ní gbogbo ìgbà, ní gbogbo àsìkò, yóò sì máa sunkún kíkorò. Ṣùgbọ́n ǹjẹ́ a rẹ́nikẹ́ni èyí tó rẹ́ní yìí gbà lọ́wọ́ egbére tó sì dọlọ́rọ̀ bí? Ǹjẹ́ ìtàn tiẹ̀ fìdí rẹ̀ múlẹ̀ bóyá irú nǹkan báyìí tiẹ̀ ṣẹlẹ̀? Ǹjẹ́ a tiẹ̀ wá rí èèyàn kan èyí tó jẹ́ pé ó tiẹ̀ wá gbójúgbóyà, ó rí ẹní gbà lọ́wọ́ egbére bí? Ẹ mọ́ gbàgbé pé akánjúwọ́là, bírú wọn bá ní kì í pẹ́ lọ́wọ́ wọn. Bákan náà, ẹ mọ́ gbàgbé pé àìkánjú tulú ọ̀ràn o, torí pé igba rẹ̀ kì í tó sè lọ́bẹ̀. Gbogbo wa náà la mọ̀ bólú ọ̀rán bó ṣe rí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ mọ́ bá mi ká lọ, ẹ sì mọ́ fiyè sí àwọn gbólóhùn àti àwọn òwe tí mò ń tìbọnú ọ̀rọ̀ mi yìí, nítorí ìgbà tí ìbéèrè àti ìdáhùn pẹ̀lú ìtàkùrọ̀sọ pẹ̀lú ọmọbabìnrin Adépéjú bá wáyé, kẹ́yìn náà kẹ́ lè rẹ́bùn kan tàbí méjì gbà lọ́wọ́ rẹ̀. Ní ìletò kan, ní ìlú kan, ọmọkùnrin ọdẹ kan wà èyí tó jẹ́ wípé ó ní ìgbìyànjú, ó ní akíkanjú, ó jẹ́ ẹni tí ó jáfáfá mọ́ iṣẹ́ rẹ̀, ẹni tó mú iṣẹ́ rẹ̀ lọ́kùnkúndùn, èyí tó sì jẹ́ pé ní gbogbo àgbègbè yìí náà ti mọ̀ ọ́. K'Olódùmarè má jẹ́ á ṣiṣẹ́ bí erin, ká jẹ̀jẹ̀ ìlérí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá a máa gbìyànjú láti jẹ́ èèyàn tiraka nínú ayé, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbìyànjú wọn, ohun tí wọ́n ò jẹ nìkan ni wọ́n ò mọ̀ rí. Wọn ò ní lè gbòòrò láti di ńlá débi tí wọn ò fẹ́ lòmíì. Àdániwáyé ló ní ó rí bẹ́ẹ̀. Gbogbo ipò kípò t'Olódùmarè bá dá wọ sí, mọ̀ pé lẹ́jọ́, mọ́ tìtorí n tó ń rí tó kù díẹ̀ káàtó òun, mọ́ tìtorí bẹ́ẹ̀ p'Olódùmarè láwàáwí, nítorí wípé bá a ṣe wáyé páàrí làá rí, kádàrá ó ṣàgbà ẹni tó kọ ọ́. Ọmọkùnrin ọdẹ yìí ó nífẹ̀ẹ́ láti máa da ẹran, tó sì jẹ́ wípé gbogbo bí ó ṣe ń da ẹran, ohun tí ó rí mú lọ sẹ́nu tí ó fi bọ́yàwó àtọmọ nígbà míì, ó mọ̀ ń sapá kan jà mọ́.
Kí lorúkọ ọmọkùnrin ọdẹ yìí? Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ ìtàn náà bó ṣe lọ gan. Bíṣu ṣe kú, bọ́bẹ ṣe bù ú, ẹ wá jẹ́ kí n ṣàlàyé rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Adégbòyè àti Egbére òun ni mo pe àkọlé eré tòní. Adégbòyè àti Egbére. Mo rò pé ẹ̀yin ti mú tákàdá àti gègé yín láti bẹ̀rẹ̀ sí ní kọ ìtàn kan tàbí méjì, ẹ̀kọ́ kan tàbí méjì èyí tẹ́ ò rí mú lórí ètò yìí sílẹ̀ fún tọjọ́ òní. Àkọlé eré tòní òun ni mo pè ní Egbére àti Adégbòyè. Adégbòyè jẹ́ ọdẹ ní ilẹ̀ káàárọ̀ òjíire, ẹni tí ó nífẹ̀ẹ́ sí iṣẹ́ rẹ̀ tó mú ní ọ̀kúnkúndùn tí kìí ṣe ọ̀lẹ. Ó jẹ́ akíkanjú nínú iṣẹ́ èyí tó yàn láàyò. Adégbòyè a máa roko ọdẹ, tó sì jẹ́ wípé lábẹ́ àkóso bó ti wù kó lálàsí nínú igbó tó, kó dààmú tó, àwọn ohun tí yóò rí, àwọn ohun tí ó dùn mọ́ nínú ni. Adégbòyè a máa rìn kúrò ní oko lọ sínú aginjù láti wá jíjẹ mímu nídìí iṣẹ́ ọdẹ yìí ní gbogbo ìgbà. Ṣùgbọ́n bó ṣe jẹ́ akíkanjú tó, inú rẹ̀ ò dùn torí pé bó ṣe ń ṣiṣẹ́ bí erin ṣe ló ń jẹ̀jẹ̀ ìlérí. Àwọn iṣẹ́ tó ń ṣe, owó tí iṣẹ́ yìí ń fún, owó tó kéré púpọ̀ jọjọ ni. Tó sì jẹ́ pé àti rí ọmọ àti ìyàwó bọ́, ó di ọ̀ràn sí Adégbòyè lọ́rùn. Báwo wá ní ìrìn àjò Adégbòyè ṣe lọ? Tí Adégbòyè bá lọ nínú igbó, a máa bọ Ògún, èyí tí a mọ̀ sí ọlọ́dẹ àkọ́kọ́. Nígbà tí Adégbòyè bá bọ Ògún, á bọ Olódùmarè, a sì máa wí fún Ògún àti Olódùmarè pé òun tún ti ń lọ lónìí, kóun ṣàrìnpa Ògún, kóun rẹ́ran kólóko àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n gbogbo akitiyan rẹ̀, tòun tògún, tòun tolódùmarè, Adégbòyè ìwọ̀nba tí ó rí jẹ àti tí ó tó àwọn ẹbí rẹ̀ nìkan náà ni mò ń rí. Adégbòyè gbéra lọ́jọ́ kan gẹ́gẹ́ bí ìṣe rẹ̀, gẹ́gẹ́ bí ọdẹ akíkanjú èyí tó jẹ́, láti lọ sí inú oko, láti lọ sí inú igbó, láti dẹ ìgbẹ́ gẹ́gẹ́ bí ìṣe rẹ̀. Adégbòyè rìn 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 títí títí, Adégbòyè ò rẹ́ran pa. Ní ìgbà tó yá, Adégbòyè rìn nínú aginjù, ó tún rìn ju àwọn ìrìn tí máa ń rìn látẹ̀yìnwá lọ. Ẹ̀yin náà mọ̀ bí ṣe máa ń rí kéènìyàn jáde kúrò nílé láàárọ̀ kùtùkùtù kó lọ wáṣẹ́ òòjọ́, kí gbìyànjú òun wá dàbí pé ò fẹ́ẹ̀ tó. Àwọn Yorùbá lọ wọ́n bọ̀ nínú ọ̀rọ̀ wọn. Wọ́n ní kàkà kí gbajúmọ̀ kó rìnrìn ìṣẹ́ wọ̀lú, irú wọn á fọjọ́kọ́jọ́ lẹ́yìn odi. Kàkà kọ́mọ onílé ọlọ́nà kó wá dẹni tí ó padà sínú ìgboro láì sí ohun tó tó àti ohun tó ṣẹ́kù, irú wọn a máa fọjọ́kọ́jọ́ wọn níbi tán bá wà ní. Èyí gan lohun tó ṣẹlẹ̀ sádégbòyè lọ́jọ́ yìí. Adégbòyè fi ìrìn kún ìrìn rẹ̀ ní inú oko nítorí wípé ìgbàgbọ́ rẹ̀ ni pé bóun bá rìn kàsàkàsàkàsàkàsà, ó ṣeé ṣe kóun rí nǹkan mú relé. Ṣùgbọ́n kí ni ohun èèmọ̀, kí lohun àrà mérìírí èyí tó ṣẹlẹ̀ gan sádégbòyè nínú igbó lọ́jọ́ yìí? Kábíyèsí Olódùmarè, Adégbòyè níbi tó ti ń rìn láginjù, ó ń gbọ́ ohùn kan èyí tó ṣàjòjì sí etí rẹ̀, tó sì fẹ́ tọpinpin níbo gan lohùn yìí ti ń wá. Adégbòyè ń tọpasẹ̀ ibi tóhùn yìí tó ti ń wá. Ohùn ẹkún ni, ṣùgbọ́n ó jẹ́ ohun àjòjì sí i. Bẹ́ẹ̀ ládégbòyè ń pẹ́gi, ló ń pẹ́ ọ̀nà láti tọsẹ̀ bo gan lohùn ẹkún yìí èyí tó ṣàjòjì tí ò bétírẹ́, níbo gan ló ti ń wá. Nígbà tí Adégbòyè tọpasẹ̀ ọ̀nà títí, ó rí Egbére lọ́ọ̀ọ́kán níbi tó ti wa ẹní rẹ̀ mọ́yà tí sì ń sunkún kíkorò. Ẹ mọ́ gbàgbé pé mo sọ pé Egbére ó jẹ́ ẹ̀dá tó fẹ́ràn ẹkún. Kódà nígbà tójú dúdú nílẹ̀ káàárọ̀ òjíire, bá a bá rọ́mọ tó lè sunkún jù, Yorùbá máa pe irúfẹ́ ọmọ bẹ́ẹ̀ légbére, nítorí wípé ìgbàgbọ́ Yorùbá ni wípé egbére ni ẹ̀dá kan èyí tó fẹ́ràn láti mọ̀ sun ẹkún láì nídìí, nítorí wípé ẹ̀dá ìbànújẹ́ ló jẹ́ sí ara rẹ̀. Adégbòyè kan egbére lọ́ọ̀ọ́kán níbi tó ti ń sunkún. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Yorùbá ló wọ orí Adégbòyè lọ wípé ẹnikẹ́ni tó bá rí ẹní egbére gbà tó sì fi pamọ́ fódìdí ọjọ́ 7, irú èèyàn bẹ́ẹ̀ yóò dọlọ́rọ̀. Ṣe é sì rántí p'Ádégbòyè rèé, ẹni tó ń lálàsí, tó ń tìràkàkà nínú ayé láti jẹ́ nǹkan ni, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbìyànjú rẹ̀ kó ṣàrọ́wọ́ mú bẹnu ní ń já sí. Adégbòyè ṣe bí akin, ó ṣe bí ọmọkùnrin, ṣùgbọ́n síbẹ̀ ó farabalẹ̀ láti sọ egbére títí títí tí ẹní ọwọ́ rẹ̀, èyí tí mo pè ní apẹ̀rẹ̀, tí yóò fi jábọ́. Ǹjẹ́ Adégbòyè rí ẹní ọwọ́ egbére gbà? Ǹjẹ́ Adégbòyè, ǹjẹ́ ó rẹ́ní gbédélé? Ǹjẹ́ Adégbòyè, ǹjẹ́ ó pa ẹní yìí mọ́ fódìdí ọjọ́ 7 láì ṣe pé ohunkóhun ṣẹlẹ̀ sí i? Fún ẹ̀kúnrẹ́rẹ́ fọ́nrán yìí, ẹ lè kàn sí orí ìkànnì Ọmọlọ́lá Talks TV láti kà á ní ẹ̀dà èdè Gẹ̀ẹ́sì fún àwọn olólùfẹ́ wa èyí tí wọn ò fi bẹ́ẹ̀ gbọ́ Yorùbá tààràtàrà. www.omololatalkstv.com òun ni ìkànnì wẹ́bsáìtì wa. Bákan náà, ẹ lè darapọ̀ mọ́ ìkànnì YouTube wa níbi tí ẹ ó ti ní àǹfààní láti wo ẹ̀kúnrẹ́rẹ́ fọ́nrán yìí, níbi tí ẹ ó ti rí ẹ̀kọ́ kan tàbí méjì kọ́. Níbo gan lọ̀rọ̀ Adégbòyè já sí? Ẹ pàdé wa lórí ìkànnì YouTube. Adégbòyè sọ egbére títí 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 tí ẹní yìí fi bọ́ lọ́wọ́ egbére. Bẹ́ẹ̀ ládégbòyè pakítí mọ́lẹ̀ tó gbé ẹní yìí. Ìfẹ́ àfẹ́wé òdìlé ilé kòkó ń tagbe. Adégbòyè kúkú délé pẹ̀lú ẹní yìí, ṣùgbọ́n ẹ má gbàgbé pé mo ní òòyàmáyàmí òun ni egbére àti ẹní rẹ̀. Bẹ́ẹ̀ lègbére tẹ̀lé Adégbòyè délé. Ẹ má gbàgbé pé ẹ̀mí kan, ẹ̀dá kan, ayé kan òun ni egbére náà. Ó tẹ̀lé Adégbòyè délé níbi tó ti bẹ̀rẹ̀ sí ní pariwo, "Adégbòyè, bá ń gbẹ́ní mi! Adégbòyè, bá ń gbẹ́ní mi!" Ṣùgbọ́n Adégbòyè ò dáhùn, toró tẹ̀lé ọ̀rọ̀ Yorùbá, ó tẹ̀lé ọ̀rọ̀ àwọn àgbà tí wọ́n ní bẹ́nìyàn bá rí ẹni egbére gbà tó fi pamọ́ fódìdí ọjọ́ 7, irú èèyàn bẹ́ẹ̀ yóò dọlọ́rọ̀. Ṣùgbọ́n ṣ'Adégbòyè dọlọ́rọ̀ bí? Ṣ'Adégbòyè dọlọ́lá? Ǹjọ́ rẹ́ní náà fi pamọ́ fódìdí ọjọ́ 7 bí? Sí gbogbo ẹ̀yin tẹ́ ń wọ́lá bìrìbìrì, owó túláàsì, ẹ̀yin tẹ́ ò fẹ́ dọlọ́rọ̀ láàrin kásẹ́jú ń pàdé láì ṣe wípé Olódùmarè fa mí sí látọ̀dọ̀ rẹ̀, gbogbo yín wọ́ láyín wò kìkì yín wò owó ní gbogbo ibi tí ó bá gbà, gbogbo ohun tó bá gbà la ó fún. Irúfẹ́ irú yín nìtàn Adégbòyè wà fún, nítorí pé bọ́mọdé ò bá tàn, abárọ̀bá, àrọ́bá gan rèé bàbá àtàn. Nítorí ìdí èyí, ìwọ̀nba ni owó ọ̀rọ̀ mọ́. Ń tádániwáyé bá ló jẹ́, òun ló jẹ́. Ń tí ò kọ́ mọ́ ìnira ni láti jẹ. Kò sì sí gbogbo ẹni tó fipá wá nǹkan tírúfẹ́ èèyàn bẹ́ẹ̀ tí wọ́n yìí san án sí i. Adégbòyè gbẹ́ní délé. Ẹní yìí wà lákàtà Adégbòyè fódìdí ọjọ́ 7. Ṣùgbọ́n àwọn ìṣẹ̀lẹ̀ wo ló ń ṣẹlẹ̀ ní sísẹ̀ǹtẹ̀lé? Nítorí wípé ẹni egbére àti gbére òòyàmọ́yàmí ni, torí pé irun orí àtorí òòyà tí ò gbúdọ̀ yára wọn ni. Adégbòyè gbẹ́ní délé, bẹ́ẹ̀ lègbére wà ní agbègbè Adégbòyè tí ń sunkún kíkankíkan, tí sì ń pariwo, "Adégbòyè, bá ń gbápẹ̀rẹ̀ mi! Adégbòyè, bá ń gbẹ́ní mi!" Òru kìíní lọ, Adégbòyè mú jẹ. Òru kejì, Adégbòyè mú jẹ. Òru kẹta, Adégbòyè mú jẹ. Òru kẹrin, Adégbòyè mú jẹ. Ṣùgbọ́n egbére ò dákẹ́ ẹkún. Bẹ́ẹ̀ lẹ́kún yìí ń le sí ní kíkan kíkan kíkan, tí sì ń pariwo, "Adégbòyè, bá ń gbẹ́ní mi!" Àwọn ará alẹ́ Adégbòyè lọ́mọláya, wọ́n ti wà nínú hílàhílo àti ìpayín keke. Ọmọ Adégbòyè ti ń ṣàìsàn, àwọn ọmọ Adégbòyè ti dùbúlẹ̀ lórí àìsàn nítorí ẹní èyí tó wọlé wọn wá àti nítorí egbére èyí tó wà lágbègbè èyí tó ń sunkún kíkorò, tó dàbíi pé omi ojú rẹ̀ ó ti ń di ẹ̀jẹ̀, ó kúrò lómi. Nígbà tó di òru ọjọ́ keje, àrá ń sán, ètímọ́ ń bù ní sánmọ̀ làlàlà, gbogbo agbègbè ń mì tìtì bíi pélé ò wó. Ẹ̀rù ń ba Adégbòyè bíi pé yóò ya wèrè, nítorí ìgbàgbọ́ Yorùbá ni bí ènìyàn bá gba ẹní egbére, ó ṣe ṣe kírú ènìyàn bẹ́ẹ̀ kó kú tàbí kó ya wèrè kọjọ́ 7 ó tó pé. Ìbẹ̀rù yìí gan ó tó lọ́tọ̀. Adégbòyè kúkú mọ ohun tó wà nídìí ẹní tó gbà, ṣèbóun náà mọ̀ ọmọ káàárọ̀ òjíire ni kó tó gbẹ̀ní lọ́wọ́ egbére, ṣùgbọ́n ṣọkàn akin. Bẹ́ẹ̀ ló ń dàbíi pé tí mọ́ ń jà gbìgbìgbì, ilẹ̀ ń mì tìtìtìtìtìtìtì, àrá ń sán ní kíkankíkan ní sánmọ̀. Lóru ọjọ́ keje, ẹ̀rù mú Adégbòyè, bó tilẹ̀ jẹ́ pé àwọn ọmọ ti wà lórí àkéte àìsàn, àjálù lóríṣiríṣi ti ń kọlù ú, ṣùgbọ́n síbẹ̀ Adégbòyè sọkàn akin. Ẹ má gbàgbé pé Yorùbá lọ nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní ẹni tí ò joyin inú àpáta, irú wọn yìí wẹnu àáké. Bẹ́ẹ̀ lọ Adégbòyè fọ̀rọ̀ náà ṣe. Ètímọ́ bolẹ̀, àrá ń sán, ẹ̀rù gbalẹ̀, aya Adégbòyè ò nífọ̀kànbalẹ̀, àwọn ọmọ wà nínú hílàhílo. Adégbòyè fúnra rẹ̀, ọkàn rẹ̀ ò lélẹ̀, ó wà nínú ẹ̀rù bákan náà, ó ń fọkàn akin gbé. Báyìí lègbére wọlé tọ̀ Adégbòyè wá. Ó bá Adégbòyè ní gbólóhùn, ó fojú rinjú pẹ̀lú Adégbòyè. Ìwọ Adégbòyè, ó lóò ti gbàbànújẹ́ mi. Ègbèrè sọ bẹ́ẹ̀. Ìbànújẹ́ mi ló gbà yìí, o sì ti ṣetán láti gbé. Ègbèrè ló ń yọ̀ǹda. Bẹ́ẹ̀ ló gbá Adégbòyè láyà. Adégbòyè ṣubú lulẹ̀. Ètímọ́ ò dáwọ́ dúró, ilẹ̀ ń kú rìrìrìrìrìrì. Ilẹ̀ mọ́, àwọn ará àdúgbò, ará ìletò, ará ìlú, wọ́n rí Adégbòyè tó ń tẹní egbére. Wọ́n rí Adégbòyè tó ń tẹní egbére. Yorùbá máa sọ nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní má gba ohun tí ì ṣe tìrẹ. Ìkìlọ̀ ni fólójú kòkòrò, ẹni tó jẹ́ wípé í máa ń fẹ́ kí ọlà àtohun gbogbo tó dára nínú ayé ó jẹ́ tòun nìkan. Yorùbá tún máa wí nínú ọ̀rọ̀ wọn, owó egbére, wọ́n ní ò gbé ẹnìkan rí, torówó tó wá pẹ̀lú ẹkún, ìpayínkeke, fìtínà àti wàhálà ni. Ká fi ìtàn egbére, ká fi dí ìtàn àwọn tó ń wá ọrọ̀ ọlá òjijì lóde òní. Ká fi wé ìtàn àwọn tó jẹ́ wípé ohun tí wọ́n ń wá, ohun tí ò sọnù lọ́wọ́ wọn ni. Ká fi wé ìtàn àwọn tó jẹ́ wípé ohun tí wọ́n ní kò tó wọn. Kàkà kí wọ́n gbìyànjú sí i, ṣe ni wọ́n fẹ́ gbọ̀nà àlùmọ̀kọ́rọ́yí. Bí ènìyàn bá gba ohun tí ò ń ṣe tirẹ̀ lọ́nà àìtọ́, lọ́nà àlùmọ̀kọ́rọ́yí, ìbànújẹ́ á máa wà fúnrú èèyàn bẹ́ẹ̀. Ìmọ̀ràn mi rèé sí gbogbo ìwọ tó ń gbọ́ mi. Mo rò wípé láì fi gbogbo ẹnu sọ̀rọ̀, ẹ̀yin náà rí ibi tí ọ̀rọ̀ Adégbòyè já sí. Ó gba ẹní lóòótọ́, ṣùgbọ́n ṣ'Adégbòyè ní ìfọ̀kànbalẹ̀? Ṣó ní ìdùnnú? Ṣó ní ayọ̀? Yorùbá lọ wọ́n bọ̀ nínú ọ̀rọ̀ wọn. Wọ́n ní òkèlè gbígbẹ tòun ìtẹ́lọ́rùn, wọ́n ló sàn ju ilé tó ń kún fún wàrà àti fún oyin pẹ̀lú ìpayín keke lọ. Yorùbá pé Yorùbá dùn. Ohun tó o ní níwọ̀nba òun, ó dáa ju kó o ní kó pọ̀, kí bànújẹ́ àti àìní ayọ̀ Àìní ìdùnnú, àìní àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ kò fìrú ayé èèyàn bẹ́ẹ̀ ṣebùgbé lọ. Àwọn kan ní ó dáa káwọn sunkún nínú ọkọ̀ ojú òfurufú ju káwọn máa gbádùn nínú mọ́tò ẹlẹ́sẹ̀ mẹ́rin bíi tí ń fẹsẹ̀ rìn lọ. Torí pé lù láyé, ibi tó kọjú sí ọ, ẹ̀yìn ní lápá ibòmíì. Ṣùgbọ́n nínú gbogbo ohun tó bá sá léré lọ́dún yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ lẹ́dàá rẹ̀. Nínú gbogbo ohun tó wù kó sá léré lọ́dún yìí, wọ́n sáré kọjá kádàrá. Torí kò sí tí èèyàn kan fipá wá tí ì lábọ̀, àbọ̀ rẹ̀ yìí sì sunwọ̀n. Wọ́n fipá wówó, wọ́n pẹlẹ́dàá rẹ̀ lẹ́jọ́. Ohun tí ò jẹ́ tiẹ̀, tiẹ̀ náà ni. Ohun tí ń ṣe tiẹ̀, bó o bá fi tipá wá, bó bá jẹ́ tiẹ̀, ayọ̀ yìí sí nírú ìdí nǹkan bẹ́ẹ̀. Nítorí ìdí èyí, kí ènìyàn le koko nínú ohun gbogbo, ní tipátìkúùkù, ní túláàsì wọn ò bá wọn ni, irú wọn á mú géka àbámọ̀ gbẹ̀yìn. Nítorí pé àbámọ̀ yìí ṣáájú ọ̀rọ̀, ẹ̀yìn ni mò ń gbé. Láṣẹ Olódùmarè, àtèmi àtiyín lọ́dún yìí bó ṣe ń lọ yìí, a ò ní bá wọn géka àbámọ̀ jẹ. Ìwọ náà mọ̀ rìn ní bèbè ibi tó ti géka àbámọ̀ jẹ o. Ire o. Ọba méjì, ìkan lóde ọ̀tá àfòlé, èmi lọ́mọ atẹ́niwíjẹ́, ọmọ apanàjàre, ọmọ afàìsòlà, ọmọ ẹni ẹni lálé nílé tí ẹ jẹ́ kẹ́rù tó kó bá ní. Tó bá di nígbà míì, ká tó ríra. Ire o.
Omolola Talks TV, enriching the Yoruba culture. Like and subscribe for more.